Àwọn onísúfí tẹ́rí nì.
أجدال لا حصر لهم.
Wọ́n pọ̀, àwọn gán kọ́kọ́ pọ̀, wọn ò ló ń kà. So definition tí a fún wọn àbí táwọn náà mọ̀ fúnra wọn lè yàtọ̀tọ̀. Ọ̀yà.
وفيهم العلماء.
Àwọn kan bẹ onísúfí ni wọ́n, ṣùgbọ́n wọn ò gbé nǹkan mi lọ́wọ́ kọjá mọ̀.
وفيهم
Irú àwọn tó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa níbi ilé bàbá wa Sheikh Adam. Innahu kana sufiyan lakinnahu fi tasawufi alimu. Onísúfí ni Sheikh Adam, ṣùgbọ́n tàṣọ́wúfù wọn, wọ́n gbé sábẹ́ mọ̀. Wọ́n já ayé gbogbo ẹni tí ó tako súfí pé àwọn bá lọ tako súfí in general, ó tako àwọn onímọ̀. Sheikh Adam bẹnu wọn.
وفيهم الفقهاء.
Àwọn onífíkíù wọ́n ń bẹ nínú àwọn onísúfí. Ń bọ̀ wá nínú àwọn onífíkíù tí ń bẹ nínú àwọn onísúfí náà ni bàbá wa Jàbátà tàná. Aládìísì ni wọ́n, onífíkíù ni wọ́n, gbogbo Ìlọrin mọ̀, hárí wọ́n máa lè bí wọ́n ní béèrè. Èmi mọ́ sọ bẹ́ẹ̀. Lónìí tá ń sọ lọ́wọ́ yìí, khalifa bàbá òun tó jẹ́ ti khalifa ti ojú ọ̀nà tí bàbá wà, yàtọ̀ sí àfáà wa tí ó mọ̀ pé gbogbo èèyàn wọ̀ náà yìí, dábá ti yọ́kò ń bẹ̀, kódà àfáà Dẹ̀mbọ́, rọ̀yísù rábítà, àwọn jáná sí ń bẹ̀ lọ́wọ́. Súfí ni wọ́n bá ọba náà fẹ́ takò Súfí general, àwọn onífíkì wọnú wọn sọ ọba takò wọn ni ẹ̀.
وفيهم الأدباء.
Àwọn míì ń bẹ, aládàbù ni wọ́n, ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n, wọ́n mọ bí wọ́n ti fi ẹ̀kọ́ bá Ọlọ́run ọba ṣe, wọ́n mọ bí wọ́n ti fi ẹ̀kọ́ bá àwọn èèyàn ṣe. Inú àwọn tó níbẹ̀ nílẹ̀ yìí, bàbá ọ̀rọ̀dí àgbà, wọ́n ní ádàbù hárí, wọ́n jẹ́ àlẹ́ àdàbì. Tó bá ní súfí ọ̀dá kàdíríyà ni wọ́n. Ṣé ó Kamaluddin Al-Adabi? Tó bá ní súfí ọ̀dá generally, ó tako àwọn onímọ̀, torí pé àwọn onímọ̀ kan tí inú àwọn súfí kan bẹ, wọ́n sá síbi ìmọ̀, wọn ò ṣe jù bẹ́ẹ̀ lọ, wọ́n sì jó súfí. Àwọn kan bẹ, wọ́n jẹ́ eníkiri jẹ̀mọ́, wọ́n jẹ́ enífíkíù, wọn ò kúò lábẹ́ fíkíù, ṣùgbọ́n súfí ni wọ́n. Àwọn míì ń bẹ, wọ́n jẹ́ ẹni ádàbù. Àti wá mú ẹ̀sáǹpù wá fún mẹ́tẹ̀ẹ̀ta, èyí tó kù wọn náà wà kí sí àlásàríkà. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gẹ́gẹ́ bí mo ti wí fún wa ní àná, ọ̀rọ̀ nípa súfí. Súfí ò ṣe é yọ kúrò nínú Ìsìláàmù, àkànmọ́ jà ní. Nítorí wípé àti súfí, àti sálàfí, àti súnní, kò sẹ́nìkan tí Kùránì sọ bẹ́ẹ̀, kò sẹ́nìkan tí àdídì sọ bẹ́ẹ̀. Ẹ̀sìn gbàyè tán iná la sọra wa ló kọ́. Bó ti ẹ̀ lè jẹ́ sí wípé a máa rí súnà inú Al-Qur'an, a sì máa rí sálàf inú Al-Qur'an, àmọ́ méjèèjì kò túmọ̀ yìí tí a ń pèrà lónìí. Tá a bá wá ní súfí tàsọ́wúfù, ó ṣeéṣe ká má rí inú Al-Qur'anu àti hadith, ṣùgbọ́n àjọké ní kéwú náà ni wípé ìbúra kìí ṣe lérí ókọ ókọ kára bẹ́ẹ̀ jẹ́ bí èsè pé kí lẹ fi ókọ náà ṣe. Markaz, ilé ẹ̀kọ́ gíga gbogbo wa ní Mahad, bàbá Alájí àgbà, Zumura, bàbá Alájí àgbà, gbogbo ẹ̀ pátá, kò sẹ́ni tí súnà sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tí Al-Kùránì sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá ń ṣe nínú ẹ̀ kò nídìí ká máa wò wò wípé kí ní jẹ́ bẹ́ẹ̀, sí ànábì jẹ́ bẹ́ẹ̀. Àwọn àyànjú ẹ̀ fúnra wa ní ọdún tó kọjá ní kínkíní, àwọn afẹ́fẹ́ lọ́dún yìí, sàkámà sọ bẹ́ẹ̀.
Afẹ́fẹ́ lọ́dún yìí.
Kọfẹ̀ díẹ̀.
Ó fẹ́ díẹ̀.
Ìwọ tó ń bá ń ṣe tàsọ́wúfù.
Ìwọ tó bá ń ṣe tasọ́wúfù.
Ọmọ category tó tóra rẹ̀ sí lọ́dún yìí.
Ọmọ category tó tóra rẹ̀ sí lọ́dún yìí.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ aláìníkan ṣe ọmọ tí kúnjọ́ súná ni ìsìn kílèmù tàsọ́wúfù.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ aláìní nǹkan ṣe ọmọ tí ń kúnjọ súnà ní ìsìn kílèmù tàsọ́wúfù.
Tá a bá wá ń kí Al-Qur'ánù.
Tá a bá wá ń kí Al-Qur'ánù.
Ọkùnrin ó máa ké.
Ọkùnrin ó máa ké.
Obìnrin ó máa ké.
Obìnrin ó sì máa ké.
Lópin ìgbà tí búlù bá wà lọ́rùn rẹ̀. Yusabbihu lillahi ma fi samawati wal ardi. Al-Maliki al-Qudusil Azizil Hakim. Obìnrin ni kókó bá ń gbé bẹ̀rẹ̀ lónìí.
يسبح لله ما في السماوات وما في الأرض.
Ẹ bá gbé sẹ́nu díẹ̀.
الملك القدوس العزيز الحكيم. هو الذي بعث في الأميين رسولا منهم.
Ó ṣeun láàrin.
يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
Ẹnìkan náà tún bá kóhun náà kí àyà tó tẹ̀lé nínú yín bẹ́ẹ̀.
وآخرين منهم لما يلحقوا بهم.
Bá gbé sẹ́nu.
وهو العزيز الحكيم.
Ẹ ti tún gbé kúrò lẹ́nu nìṣẹ́.
ذلك فضل الله يؤتيه من يشاء.
Ẹ ní sinmi. Àfi kẹ́ ṣe tí ń fẹ́.
والله ذو الفضل العظيم.
Nígbà tó ti jẹ́ pé ìwọ ni òótọ́ gbé sẹ́nu bọ̀rọ̀ kéésì.
الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا. بئس مثل القوم الذين كذبوا بآيات الله.
Ẹ bá parí ẹ̀. Abdulgafari ọyá bá ń kéwù.
يسبح لله ما في السماوات وما في الأرض.
Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ ní sánmà àtilẹ̀ ní ṣe àfọ̀mọ́ fún òun Ọlọ́run.
الملك القدوس العزيز الحكيم.
Ọba yìí náà ni ọba àwọn ọba, afọbajẹ́, ayọba, apá ọba, ẹnì kò fi jẹ́, kò ní kú ń bẹ̀ láéláé.
هو الذي
Ìgbà tí wọ́n ń jẹ́ àlìmẹ́líkì, bẹ́ẹ̀ bá jọba ayọ́ jẹ́lé àwọn kan, ṣùgbọ́n gbogbo ọba wà lábẹ́ àsíá ìjọba Ọlọ́run. Ìdí jẹ́ àlìmẹ́líkì nù. Kò sí tọ́lọ́run dáwọ́ létí èyọrí. Àwọn ẹ̀dá aláṣẹ tì. Àlìmẹ́líkì nù. Kò sí dípò Ọlọ́run ọ̀ká. Ìjọ tó yẹ kí ẹ̀rù Ọlọ́run ti bà ọ́, òun ni wípé òun ọ̀ràn òjò sì tún rọ̀. Ẹ mọ̀ túmọ̀ rẹ̀ ní. À ń dáná nínú omi nù. Ìjọ tí ẹ kẹ́rù Ọlọ́run báyàn, òun náà ni pé odò tó fẹ̀, ìkan sì ń ṣe sororo nínú rẹ̀, òun sì ń so gbígbóná jáde. Àlìmẹ́líkìnù, kò sí típọ̀ Ọlọ́run ọ̀ràn. Ìwọ tó ọmọ yọjú wá àwọn èèyàn léwẹ̀, ó lè fọ́ ojú rẹ̀ nísì tí ọ̀rà pò. Kò sí típọ̀ Ọlọ́run ọ̀ká. Ọlọ́run má fa burú mú wa. Àlìmẹ́líkìnù. Tẹ́bá ní kí ní jẹ́ àlìmẹ́líkì, ẹni tó kápọ̀ ọlá, kápá gbogbo nǹkan. Ọlọ́run ni alimalik, yẹn ní kullu shay'in fi milkiyatihi. Ọba tó ní property tó pọ̀. Gbogbo àní ìsọba ní ọyá kiri asset yìí. Kálukú ọmọ wo lẹ́ni lẹ́yìn fóònù tẹ́lómi gbé lọ́wọ́ tí ò ní dátà o, asset ẹ̀ náà nù. Àmọ́ Ọlọ́run, la ilaha illallah. Wọ́n ní èbó ṣe bàálù, èbó ṣe mọ́tò, èbó ṣe fóònù, èyí ṣe gbogbo ẹ̀ kó sílé. Àlọ́lọ́wọ́ ọba ló ní property, agbárí tèbó fi ṣe Ọlọ́run ló ní. Ìtí ń jẹ́ àlùmọ́líkù, gbogbo nǹkan ló ní. Inú property Ọlọ́run ni wèrè wà. Inú property Ọlọ́run làjẹ́ wà. Inú property Ọlọ́run lejò wà. Ee, ọba tó dá ẹ̀fọn tó sì wá fi oúnjẹ rẹ̀ sáré èèyàn. Kò sí bó ti smart tó, ẹ̀fọn jẹ tiẹ̀. Èyí tọ́jọ́ ọkú rẹ̀ bá tó nìkan lọ pa, àmì tó bá ti gbọ́n yọ wíhun, tó bá ti fọ́ ààrẹ létí bí ẹ̀mejì yóò lọ sùn náà.
Yóò wá padà wá níjọ́ tó bá ti dẹ̀tílẹ̀, yóò ṣe bíbi etí níwá tó fi ń pa, yóò wá bọ́ sí ọ níbi ihò tí máa ń wà lẹ́gbẹ̀ẹ́ kókósẹ̀ òun, yóò mú, yóò kò tún á ní lè lọ. Ọlọ́run tó á ní tọ́jí tí ó tún fi dìde, tí ó tún fò. Alimaliku, gbogbo nǹkan Ọlọ́run ní. Gbogbo ẹni máa sọ pé máa pa ẹ́, kò ní máa yí ẹ́, àfọlọ́run nìkan. Àfọlọ́run nìkan òun ló ní máa pa ẹ́, máa yí ẹ́. Alimalik, àwọn àdìkọ̀ wá tú Alimalik, ọba tí ń jẹ́ bẹ́ẹ̀ nù. Ọwá ní òun ní gbogbo tí ń bẹ́nu sánmà tilẹ̀. Wọ́n sáfọ̀mọ́ fún ẹyẹ ń ṣe lérí bí tí ń fòní, afẹ́fẹ́ tí ń gbé fò ń ṣe àfọ̀mọ́, igi tí ń bà lé ń sáfọ̀mọ́. Wọ́n ní bẹ́jọ ọba sáfọ̀mọ́ lábẹ́ odò ńjọ́ kan, kò sí ní jẹun. Irúgbìn tó bá kọ̀ tí ọba sáfọ̀mọ́ tó bójú tí lè wù kọ́rọ̀ tó, kò ní kán sí wọn ní fún jẹ. Ìwé èèyàn tó yá wèrè, kò sí tí jẹ́ kọ́ ọmọ jẹ. Ìwọ rò pé o ṣàfọ̀mọ́ fọ́lọ́hun. Kọ́líbùkà lẹ́dí yẹkúlù hù hù hùwà sábàbù fi rìsìkíkà. Ẹ̀ẹ̀mọ́ tí ọkàn ń wí ni a sọ̀rọ̀ súfì ìdébẹ̀. Ọkàn wa ń bí i pì pì hù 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 hù. Ẹ wo dáìrà tù nótọ́tù dáìrà, hù ní sọ hù, gbogbo nǹkan Ọlọ́run náà ni hù hù hù. So whether you like it or not, Ọlọ́run mò ń jẹ rẹ wá. Ìwọ ló fẹ́nu ṣe, Ọlọ́run ti gbé kíní kan sínú rẹ tí ń dakọ̀ Ọlọ́run, which is your ọkàn. Tí ìbá yẹ pé bẹ́ẹ̀ ni, kí n ṣe báwọn díẹ̀ nísìn àwọn àfáì ní tẹ́rbíyà lójú ọ̀nà súfí. Súfí ọ̀sẹ̀ tako kò sí sí iná ní kwẹ́sẹ̀ mẹ́rin tí bàbá Sheikh Adam bí wá, wọ́n wá ní àwọn wà fèsì ẹ̀ níbi tá a ti kéwú lónìí nù. A tó wá ké nǹkan mi èyí tí mo gbé fún ọ ní Muhammed, àbí ẹ ti sun ni? Ọ̀dà ẹ má jẹ́ kí n dààmú yín. Ẹ máa wo tazkiyatun nafs àti tẹ́rbíà lọ́ndà tasawuf. Kálukú fọwọ́kanra rẹ̀ kiri, fọwọ́kanra rẹ̀ ara àyà rẹ̀ lọ fọwọ́kàn. Ọyá fọwọ́kanra rẹ̀ ní síkiri, ọrùn rẹ̀ nu, erí rẹ̀ ni, gbogbo ẹ̀ rẹ̀ ni. Rẹ̀ tó ń wíwù bàtó ní ọkàn mi ń ní mo ń bí ẹ́, mo fẹ́ rí mi yẹn. Èyí ló fi mọ̀ wípé wayasalunaka ani ruhu kuli ruhu min amri rabbi wa ma utitum minal ilmi illa qalila. Yusabbihu, yusabbihu.
لله ما في
Yín kiri ẹ̀ sókè fún mi, yín kiri sókè, jẹ́ gbádùn ara mi àti ṣeré lánàá.
يسبح لله ما في السماوات وما في الأرض.
Kò sí nǹkan tí ẹ dákọ Ọlọ́run, òkúta ń dákọ Ọlọ́run. Kùránì sì gbé wá bẹ́ẹ̀ pé wà mẹ́mí ń ṣe ní láyùsẹ̀ bí òbí amúdì yìí wà lákí ẹ̀fkọ̀ òun náà tẹ̀sí bí àwọn kò sí tí ẹ dákọ Ọlọ́run, ẹ̀yin lẹ̀ gbọ́ yé. Iná ní fi ń bẹ lójú ọ̀nà tàṣọ́wùhù wípé àwọn kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀ mẹ́jọ nìkan náà á sọ̀rọ̀ débẹ̀. Wọ́n ń pe kinní kan ní dàwámúlùwùdù yìí, àlùwàlá rẹ̀ ò gbọ́dọ̀ já. Dàwámù síyá, ọmọ gbàwẹ̀ gan. Dàwámù sukut, ó máa dákẹ́ gan. Kó tó wá kan dàwámù lẹ askar, ẹnu rẹ̀ ò ní já, ọmọ sí askar. Lábẹ́ dàwámù sukut yẹn, kí ni wọ́n fẹ́ mú? Kí làwọn àfọ́ onísúfí bẹ́ẹ̀ fẹ́ mú níbi dàwámù sukut? Pé ká máa dákẹ́ gan. Mo fẹ́ bí ọ bí n ti ń sọ̀rọ̀ yìí nìsín, tó o bá dákẹ́ tí wọ́n náà ń sọ̀rọ̀, tó bá padà yá ò ní gbọ́ pé ń sọ̀rọ̀ mọ́. Èyí tó fi mọ̀ pọ̀ ọ̀gbọ́n ni pé tí n bá bí ọ pé òkè kí ni mo sọ láàsì, ọ ti lù sí kú mẹ́. Ṣé ẹni mi ti ń sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ lọ́lọ́run máa sọ, àmọ́ bàbá dákẹ́ kó pọ̀, à ní gbọ́ pọ́lọ́run sọ̀rọ̀. Torí pé báwọn wọn bá sọ̀rọ̀, kìí ṣe pé yóò máa sọ bá ti sọ yìí. Ọlọ́run a máa sọ̀rọ̀ ní ìwáàsì tọ́tí àwọn nǹkan tí ń bẹ lẹ́ environment rẹ̀. Ọlọ́run a máa fi sọ̀rọ̀. Ọlọ́run a máa sọ̀rọ̀ pẹ̀lú nǹkan míì tẹ́mì rí ọmọ wí, ẹ̀mí rí ò ní sọ̀rọ̀ láyé àfikọ́ jẹ́ sí pé ó dákẹ́. Lápèjúwe kọ́dẹ̀ àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn ẹlẹ́mìí òkùnkùn tí imú mẹ́ bẹ́ẹ̀nu wọn, kọ́ ọba kọ́ já mi lérí tí mo fẹ́ wí, tọ́ ọba fẹ́ bẹ̀rẹ̀ sí rorò kúrò, Ó dákẹ́, ìwọ nìkan ó dùn óbì kan ní lẹ́mí rẹ̀ wà bẹ́ẹ̀ sí rò kúrò. Bẹ́ẹ̀ náà lẹ́lẹ́mi mímọ́ tí ń sí àsìkáàrù, tó bá bẹ́ẹ̀ gbọ́n jáde kò gbọ́, tí ó rí jáde kò rí, yóò dákẹ́, yóò kó wọn àtọ́lọ́hun. Nígbà náà tọ́lọ́hun bá ń sọ̀rọ̀, yóò mọ̀ gbọ́. Yusuf bihu.
يسبح لله ما في السماوات وما في الأرض.
Ẹ bá parí kéwù yìí.
الملك القدوس العزيز الحكيم.
Gbogbo nǹkan ní máa ń sọ̀rọ̀. Ẹ máa wo adìẹ tí ó pé ẹ máa kírun nígbà wọn, tá a bá dákẹ́ ní àní gbọ́ pé tí sọnù. Máa ṣe Adam Yahya Al-Filali Wazirul Markaz. Wọ́n náà lọ bí àdúrà kanjọ kan, máa gbọ́, tó o bá ti lè sọ̀rọ̀ jù, nǹkan ẹ̀mí tí máa ń sọ̀rọ̀. Kódà yìí ń bẹ lọ́dọ̀ àwọn onífìlọ́sọ́fì, wọ́n ní experiment tó sọ fún wa wípé tó o bá dákẹ́ fún àwọn moment kan, fún period kan, ó mọ̀ gbọ́n tẹ́lò mi ò gbọ́. Àmọ́ tó bá jẹ́ sí pé kèé ṣe nùránìyà lọ bá wọlé, ọdún kan náà ló fi gbọ́ tó fi ní gbọ́ mọ́. Láàrin ọwá lè ya wèrè. Bẹ́ẹ̀ ni tó ò ní mọ̀ wípé Ọlọ́run sọ̀rọ̀, tó ò ní mọ̀ wípé nǹkan tó ń gbọ́ yìí Ọlọ́run fi ń sọ̀rọ̀ kan ni. Nígbà tó ò ní múrísídù, àbí nígbà tí èso Ọlọ́run ló mú ọ wọlé, tó kàn wà neutral, àbí o fàfàkúfà ló lídìí rẹ débẹ̀, ìyẹn lè ya wèrè láti bẹ̀. Experiment kan gbé wá lọ́dọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ wípé bí wọ́n bá dákẹ́ fáwọn period kan, yóò mọ̀ gbọ́n tẹ́lómi ò gbọ́. Yusuf biu kí n padà ń bẹ̀.
يسبح لله ما في السماوات وما في الأرض. الملك القدوس العزيز الحكيم.
Orúkọ mẹ́tẹ̀ẹ̀ta tó parí ayàyẹ, ó ní alimaliki, ọba tó ní everything, tó ní control gbogbo nǹkan yẹ́yẹ́. Alikudusi, ẹ wo kí ni wọ́n ń pè ní kudusi? Ìtọ́mọ́ títún fọ nǹkan mímọ́ ní jẹ́bẹ̀, tídọ̀tí ó kàn rí, Ọlọ́run ní jẹ́bẹ̀. Gbogbo wa ti kú rí ká tó máa wáyè báyìí, á tún wá padà kú. A máa ń jẹun, ebi máa ń pa wá, oorun ó kùn wá. Oorun yẹn lásìkò bàtà ń tògbé lọ́wọ́ òun, oorun èsẹ̀gbẹ́ wa yóò ṣe wá bó ti wù ú. Tọ́ bá kọ̀, tọ́ bá dá lóhùn kọ̀kọ̀ láti máa ferí rẹ̀ gbá àga báyìí. Bẹ́ẹ̀ náà lébi, tọ́ bá kọ̀, tó bá fún un ní tí ń béèrè o, ó lè máa lọ ìfun rẹ̀ pọ̀, ó lè sọ ọ́ dẹni tó ṣubú lulẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run èèbó dá iná tán, iná mójú ẹni tó dá. Gbogbo tọ́lọ́run dá ní òtó rọ́lọ́run fún tí wọ́n ń pè ní alùkùdúsù, ọba tí ò lè kàbùkù, ọba tí ò lè kàbùkù, ìdọ̀tí ò lè yí, ètò wọ́n ń pè ní kùdúsù, ọba tí ò lè kàbùkù lọ́lọ́run. Al-Aziz, ọba tí ò tẹ́rí, iyì ni ní gbogbo àsìkò. Bọ́lọ́run bá pààyàn, ẹ tún dúpẹ́ fún bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ yóò tún mi pa. Al-Aziz, ọba bíyì, máa járáǹkì ẹ, Ọlọ́run ní sọ bẹ́ẹ̀, ẹnì kan ò tó ipò wọn járáǹkì ẹ, ẹni tá àti ẹ̀rí. Al-Aziz nù. Al-Hakim, ọba tó jẹ́ pé kò sí correction níbi iṣẹ́ ẹ̀. Barista ọlọ́lọ́run tó dára bí eléwé lọ́dára bí aláàṣọ, ìyẹn ti sátínlẹ̀, kò sí correction níṣẹ́ Elédùmarè. Lọ́jọ́ tó ti dámù tù mú wà kálukú pẹ̀lú kádàrá ẹni. Inna mina shi'ri la hikma. Ilé kéwù láwa má sọ pé àfáà sí wa ń kọ bàrí èyí tó tù ú nísìn sẹ́ẹ̀mọ̀ yí pé kéwù ló tú. Ìrèké gan sọ níbi wákà rẹ̀, ó ní kò sí correction níṣẹ́ rẹ̀ kọjá perfection. Àyíbò ló wí. Ọba tó yẹ pé Alhakim, ọ̀jọ̀gbọ́n, ẹni tó gbọ́n pin, ẹni tó gbọ́n pin, tó jẹ́ pé ọpọlọ tẹ́ fi ń ṣe kọ̀ǹpútà tó bá yá yóò rẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé ẹnìkan ló wà ní kọ̀ǹtúrò ọpọlọ òun. Ọba tó lè da ọpọlọ rú láì tọwọ́ bọ̀, iná ń pè ní Hakimu. Gbogbo nǹkan rẹ̀ yóò ṣe, yóò perfect. Tó bá pa èèyàn lóòótọ́ ẹ̀ tó bẹ̀ tẹ́ jí, Hakim yóò bá yín pa ṣúọ̀. Èyí tẹ́ jí ń kò kú ni ìtì jẹ́ bẹ́ẹ̀ nù. Àfẹlẹ́yìn òyìn Ọlọ́run ọ̀yá wà ṣe kí ni rí ẹlòmíì
والذي بعث في الأميين رسولا منهم.
Òun ló gbé rọ̀súlán, òjíṣẹ́ kan dìde, fílí umiyin, láti fámìlì kọ̀mọ́ kọ̀kọ̀mọ́ ká mínihún ọwájọ́ jára wọn. Sàkámọ̀ ní láàrin o.
Láàrin o.
Ọlọ́wọ̀ yẹ sábà ara àta o.
Ọlọ́run yẹn sábà lára ta.
Ara alé náà ní ọ̀ràn.
Ara ilé náà ní ọ̀ràn.
Ṣùgbọ́n ara alé sábà mọ̀ yìí.
Ṣùgbọ́n ara ilé sábà mọ̀.
Ìtaná tí máa mọ̀.
Ìtaná tí wọ́n mọ̀.
Ẹ̀xámpò yìí tí mo wí.
Ẹ̀sápẹ́ tá a bá.
Òun ló wà lára nábì.
Olówó lára nẹ́bí yẹn.
Mákà wọn ti bí o.
Mẹ́kà ni wọ́n ti bí.
Ó ní family house o.
Ó ní family house.
Mo wá dé Mákà, mo sì béèrè pé mo fẹ́ délé Mustapha.
Àbá adé Mẹ́kà sì béèrè báwọn fẹ́ délé Mustapha.
Wọ́n ní wàláhì ọ̀ lè rí.
Wọ́n ní wà láàyè.
Àwọn ni min ayna tajidu hadha illa anna hunaka maktaba sayyara baytuhu maktaban, suyyira baytuhu maktaban. Wọ́n náà ti sọlé ànábì di library.
Ní sọlé ànẹ́bí di library.
Library ń gan tẹ́ bá wí.
Library tó wá wí.
Òkè wọn tún wá gbé sí.
Òkè náà tó wá gbé sí.
Àwa dé Mẹ̀dínà.
Àwọn adé Mẹ̀dínà.
Àwa rí yàrá rẹ̀.
Àwọn arí ara rẹ̀.
A sì rí mímbàrí rẹ̀.
Wọ́n sì rí mímbà rẹ̀.
Wọn ọmọ yìí rẹ̀ Mákà ní kò lóògùn méjì wà lẹ̀ sí.
والذي بعث في الأميين رسولا منهم.
Dákun má bà program jẹ́ fún mi. Ọ̀yà.
هو الذي بعث في الأميين رسولا منهم.
Bàbá akínyín àti gbogbo àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ ti rí yìí, ilé náà tí máa ń jáyàn ń pàṣẹ èèyàn wá ní dúró léyàn wá máa lọ gbé ta. Ṣebí náà lásọ fún yín lánàá, àní ànẹ́bì tó lóun fẹ́ wálé pé àwọn fẹ́ wọ Mákà lọ́dún yìí, wọ́n sì ní kò sáyè tó padà, ó dẹ̀ mí, ó sì padà. Ìjọ tó dẹ̀ padà yẹn rèé, ọ̀rọ̀ súnfí mo fẹ́ sọ, àmá ti kẹ́kọ̀ọ́ torí pé tàṣọ́wùfù gan ló ní ẹ̀kọ́. Àwọn náà ni tẹ́síkíà, tẹ́rbíyà àti tẹ́rkíyà, gbogbo ẹ̀ lásọ níwọ̀nba níwọ̀nba tọ́lọ́run bá fi yé wa, kọ́lọ́hun sàlékún ìmọ̀ fún wa. Ó dẹ̀ padà, ìjọ tó pa tí wọ́n ní ó padà tó padà yìí, bàbá, níjọ́ náà ó ní ọmọ ogun tó lè destroy gbogbo Mákà. Àmọ́ òun náà tún arò ìpé tí bá destroy rẹ̀, ìwà ní nílé bàbá mọ́kàn ló fi jẹ́ sí pé gbogbo tó bá jáde lọ dì ń ta, má sọ pé ó fẹ́ wálé wá balé jẹ́, tó bá padà sàgbákò ń ta àwọn ọmọ náà lé. Huwa alladhi, obìnrin kan, obìnrin.
الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا
Ẹ parí kéwù.
لفي ضلال مبين.
Nígbà tọ́lọ́ wọ́n gbé òjíṣẹ́ dìde látara kọ̀mọ́ kọkọ̀ máa kà, ọwá ní tí wọ́n fẹ́ kó ṣe fún wọn náà ní kíní?
يتلو عليهم آياته.
Máa kéwú fún wọn bí ti ké fún yìí, máa ké Kùránì fún wọn. Àkọ́kọ́ táwọn bí wá sínú.
ويزكيهم.
Wá fún wọn ní tírénì ẹ̀mí gbẹ́mí ṣe ọ̀pọ̀ ọba jẹun ló dàgbàsókè lára. Ọ wá ní àwọn tó jẹ tó fi dàgbàsókè nínú ẹ̀mí. Mẹ́yàn bá jẹun dé stéjì kan nísìn, ó lè di wàhálà sí lọ́rùn tí wọ́n tún máa lògùn. Àmọ́ bàbá ṣe ń gba tírénì nínú ẹ̀mí sí, ó kú ò léyìn, ó di màláíkà. Ẹ̀mí mọ́ sọ bẹ́ẹ̀ ẹgẹ́. Ó kú ò ní èèyàn, ó sì di màláíkà. Yẹ̀ní malakun bashariyun, malakun bashariyun. Tó bá gba tírénì ẹ̀mí dé stage kan, ó di màláíkà. Ọlọ́run wá ní ìwọ Mustapha, ẹ̀ bá yòǹbó ẹ̀, kí ló ṣe? Ìta torí ẹ̀rẹ́ náà ni wípé kó ka Àlùkùránì, kó sì kọ́ wọn ní bí ẹ̀mí ó ṣe máa dàgbà látara tírénì.
ويعلمهم الكتاب والحكمة.
Ẹ máa gbọ́ òun sẹ́mọ̀ pé yẹ̀tìlú lọ́kọ́kọ́ wí, ẹ̀yin ọmọ kéwú tálà yẹ̀tìlú tìláwàtàn, kéèyàn ọmọ ka nǹkan lásán bá ti ń ka inú tẹ́síkíyà, òun lọ̀rọ̀ súfí. Ọwọ́ kú yú àlímùhúnmùlìkìtàbà wálé hikimata.
Kò yẹ ṣe pé ọ̀rọ̀ ẹ̀kọ́ wọn ní tìláwà ìní tí wọ́n ti tà látán tó ti di kìtàbà báyìí, yóò ṣẹ̀ṣẹ̀ wá máa fà sára rẹ̀ fún wọn. Hikima wá ní kí ni hadith tó kọ́rọ̀ mímọ́ àgùn. Àyà yìí ní sọ fún wa pé Súfì bẹ̀ lẹ́ni. Ìbéèrè mẹ́rin Sheikh Adam wọ́n jù, wọ́n sì fèsì ẹ̀. Lónìí láwọn ọmọ kí ní jẹ́ Súfì, ó yẹ ká lè mọ̀ lónìí. Àmìdì máa gbé mi débẹ̀ lọ́kọ̀ọ̀kan ṣàṣìlíyà.
Àríbá tó a sí.
Ẹgbẹ́ lọ́n tóbi. Àmìdì wúkọ́ ẹ̀sìn dákẹ́, ẹgbẹ́ lọ́n tóbi.
Àríbá tó a sí ìlàtí ilayka ajwibatuha.
Ọwọ́ padà sókè níbi tí wọ́n ti sọ pé bóò ní súkírí máa wà tàṣọ́wùfò wà káìfà náà ṣáà.
Fil Islam.
Àwọn ìbéèrè mẹ́rin unu bàbá fẹ́ fèsì gbogbo ẹ̀. Kò sẹ́sì míì lẹ́yìn tí ṣé Ádámọ̀ fọ́ ìjẹ́ máa rí bàbá. Ṣé Ádámọ̀ gbé ọ̀rọ̀ kalẹ̀, wọ́n béèrè fúnra wọn, wọ́n wá fèsì. Lẹ́yìn bẹ́ẹ̀ kò sẹ́sì míì mọ́ lérí ọ̀rọ̀ Súfì. A ní ẹnu láti sọ báyìí pé àwọn tá a bá tí wọ́n gbé Ìsìláàmù kí nípìlẹ̀ bá ti kéré mọ̀ yóò Súfì ní gbogbo wọn tí ọ̀dá wà lálẹ́. Ẹni tí ọba wá ṣe bíi tiwọn láwọ̀ akéwú kan ní sí pé ọ̀dà yìí pé wọ́n ya wèrè. Ẹni tí Súfì rẹ̀ bá ti jọ tàwọn tàná yẹn, àṣírí rẹ̀ ó tú nísìn. Ọyá bá ń béèrè àwọn béèrè wọn.
Ma huwa tasawwufu.
Bàbá ní kí ní jẹ́ Súfì?
Wa kayfa nasha fil Islami.
Bàbá ní báwo ni Súfì ṣe bẹ̀rẹ̀ nínú Ìsìlámù? Ó di mélòó? Ó di méjì, ẹ ṣeun.
Wa ma huwa al-atharu alladhi tarakahu bid-da'wati ila al-Islami.
Bàbá wa ní ipa wo ni Súfì gbé kalẹ̀ láti kápẹ́ èèyàn sínú Ìsìlámù? Ó di mẹ́ta.
Wa hal sataqdi salafiyatu ala sufiyati fi hadhihi al-bilad.
Sẹ́ẹ̀dì kó jiná ìjọ́ tí kọ́ ní ṣàṣìlíyà ẹ̀ sì gbọ́lọ̀ tóbi. Ó ti sọ fún mi nínú lẹ́gbẹ́sà ní padà sí òwe báyìí, ibẹ̀ náà lára tẹ́lẹ̀ àkó bẹ́ẹ̀. Àwọn àfáà wo kiri ìlànà àwọn àlífà lẹ́kọ̀ọ́ náà ní mo gbádùn wá sí yìí, mo ì ti mọ̀ pé torí ohun yìí tí ibẹ̀ bẹ̀ ni ojú tiwa náà bẹ́ẹ̀ a sì sọ́nù nínú ọgbà yìí. Ìbéèrè alákọ̀ọ́kọ́, bàbá ní kí ní jẹ́ Súfí? Ẹlẹ́ẹ̀kejì ní pé bóò ló ṣe bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ní ipa àwọn ní Súfí fi kalẹ̀ níbi ká pèèyàn sínú Islam. Ẹlẹ́ẹ̀kẹrin ní wàhálì.
Sàtẹ́kìlì sàlàfíyàtù àlàsùfíyàtì fi àdìlíbílà.
Bàbá ní ìjẹ́ ipa sàlàfíà lè ká Súfí? Ọgbẹ̀ni sọ pé alùsùnà lòun, àwọn Súfí ọ̀wọ̀ náà Súfí ọ̀dà tí wọ́n ṣe, ṣé pa àwọn lè ká Súfí nílẹ̀ Yorùbá? Bàbá béèrè béèrè mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àwọn náà tún wá fẹ́ fèsì ẹ̀. Ọ̀yà.
Àlìjáwábù lè awálù.
Bàbá ní béèrè àkọ́kọ́.
Oríbà tasọ́fùfù.
Wọ́n ní tá a bá ní tí ń jẹ́ Súfí, wọ́n ní àwọn èèyàn ti fún Súfí ní definition.
Bíta àrífín mọ̀tẹ́lifàtín.
Sọ̀rọ̀ nísìn bí tààrífì.
Bíta
Múntàdùmú múntàdùmú, torí o ti lérí pé ìríkọ̀ rẹ̀ tiẹ̀ lónìí. Bí tààrífà ní ọjẹ́ báwọn, àfi tó bá wá ní ìsìnàdù lókù mùdọ́fù àmùdọ́fì lè ìwọ lọ dálẹ̀ o, torí ẹ̀yìn rẹ̀ ọkọ̀ yọ sí mi inú ọkọ̀ tọ́ya ń gbọ́.
Bíta àrífín mọ̀tẹ́lifàtín.
O ẹ̀ sì gbọ́ lọ tóbi. Bàbá ní Súfí, àwọn èèyàn fún un ní definition tó pọ̀, kò rọrùn ká sọ pé yìí tí ń jẹ́ Súfì ní lẹ́nu kan. Àwọn èèyàn ti ṣiṣẹ́ púpọ̀, wọ́n sì kó díẹ̀ wáyé mọ́ ìwọ sí Àdámù yẹn o.
Àsìbà tìlà bí màsáìbì wal manahiji.
Bàbá ní tọ́fà tí different tí wọ́n fi different síra wọn ni wípé mọ́síábù ẹnìkọ̀ọ̀kan tí ń sọ̀rọ̀ nípa Súfí àti manhajù wọn ló bí kí definition yàtọ̀tọ̀. Lápèjúwe, tí wọ́n bá ní a noun, ẹ bá mi ké o gẹ́gẹ́ bí primary level, ọ̀yá, a noun is a name of any person, animal, place or thing. Sẹ́ẹ̀rí pẹ́nu papọ̀? Ìgbà tá a rìn síwájú, wọ́n ní a noun is a name. A noun is a name. You can imagine, àwọn tí wọ́n ń bẹ ní primary, wọ́n kà pé nígbà tí wọ́n tẹ̀síwájú, wọ́n padà rí wípé kò pé, àbí kákan sọ pé a noun is a name, just forget about the rest.
Ṣé ẹ mọ̀ tí wọ́n hó sí? Ẹ̀yin náà ti ẹ̀gbẹ́ ìbò. Ẹ má wọ́rí. Àmìdí yóò mọ̀ fara kó ní. Bàbá ní tó fi jẹ́ sí pé Súfì ò ṣe sọ pé ìtí ń jẹ́ bẹ́ẹ̀rẹ̀. Ìwọ tó bá define Súfì, Súfì ní define tí ọ̀dà bó ti rí ló ṣe define rẹ̀ o. Ọ̀yá ìṣó.
ذكر أبو نعيم الأصفهاني
Abu Nu'aym al-Asfahani òun ṣe ó ṣe definition Súfì tiẹ̀.
في حلية الأولياء عددا منها.
Mọ̀ sọ bẹ́ẹ̀. Ọ sọ̀pọ̀lọpọ̀.
ذلك لأن الصوفية
Ìyẹn ni wípé àwọn onísúfì tẹ́rí nì
أجدال لا حصر لهم.
Wọ́n pọ̀, àwọn gán kọ́kọ́ pọ̀, wọn ò ló ń kà. So definition tí a fún wọn àbí táwọn náà mọ̀ fúnra wọn lè yàtọ̀tọ̀. Ọ̀yà.
وفيهم العلماء.
Àwọn kan bẹ onísúfì ni wọ́n, ṣùgbọ́n wọn ò gbé nǹkan mi lọ́wọ́ kọjá mọ̀.
وفيهم
Irú àwọn tó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa níbi ilé bàbá wa Sheikh Adam. Innahu kana sufiyan lakinnahu fi tasawufi alimu. Onísúfí ni Sheikh Adam, ṣùgbọ́n tàṣọ́wúfù wọn, wọ́n gbé sábẹ́ mọ̀. Wọ́n já ayé gbogbo ẹni tí ó tako súfí pé àwọn bá lọ tako súfí in general, ó tako àwọn onímọ̀. Sheikh Adam bẹnu wọn.
وفيهم الفقهاء.
Àwọn onífíkíù wọ́n ń bẹ nínú àwọn onísúfí. Ń bọ̀ wá nínú àwọn onífíkíù tí ń bẹ nínú àwọn onísúfí náà ni bàbá wa Jàbátà tàná. Aládìísì ni wọ́n, onífíkíù ni wọ́n, gbogbo Ìlọrin mọ̀, hárí wọ́n máa lè bí wọ́n ní béèrè. Èmi mọ́ sọ bẹ́ẹ̀. Lónìí tá ń sọ lọ́wọ́ yìí, khalifa bàbá òun tó jẹ́ ti khalifa ti ojú ọ̀nà tí bàbá wà, yàtọ̀ sí àfáà wa tí ó mọ̀ pé gbogbo èèyàn wọ̀ náà yìí, dábá ti yọ́kò ń bẹ̀, kódà àfáà dẹ̀mbọ́, rọ̀yísù rábítà, àwọn jáná sí ń bẹ̀ lọ́wọ́. Súfí ni wọ́n bá ọba náà fẹ́ takò Súfí general, àwọn ẹni bí kí wọnú wọn sọ ọba takò wọn ni ẹ̀.
وفيهم الأدباء.
Àwọn míì ń bẹ aládàbù ni wọ́n, ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n, wọ́n mọ bí wọ́n ti fi ẹ̀kọ́ bá Ọlọ́run ọba ṣe, wọ́n mọ bí wọ́n ti fi ẹ̀kọ́ bá àwọn èèyàn ṣe. Inú àwọn tó níbẹ̀ nílẹ̀ yìí, bàbá ọ̀rẹ́jì àgbà, wọ́n ní ádàbù hárí, wọ́n jẹ́ àlàádàbì. Tó bá ní súfì ọ̀dá kàdíríyà ni wọ́n. Ṣé ó Kamaluddin al-Adabi? Tó bá ní súfì ọ̀dá generally, ó tako àwọn onímọ̀, torí pé àwọn onímọ̀ kan tí inú àwọn súfì kan bẹ, wọ́n sá síbi ìmọ̀, wọn ò ṣe jù bẹ́ẹ̀ lọ, wọ́n sì jó súfì. Àwọn kan bẹ, wọ́n jẹ́ eníkiri jẹ̀mọ́, wọ́n jẹ́ enífíkíù, wọn ò kúò lábẹ́ fíkíù, ṣùgbọ́n súfì ni wọ́n. Àwọn míì ń bẹ, wọ́n jẹ́ ẹni ádàbù. Àti wá mú ẹ̀sáǹpù wá fún mẹ́tẹ̀ẹ̀ta, èyí tó kù wọn náà wà kí sí àlásàríkà. Mí ọba wa takò tàṣọ́wúfù, àfikóṣe làákàì ìṣó.
وفيهم الفلاسفة.
Èyí tí ń wí yìí, èyí tí mò ń sọ yìí, ìsọ pé gbogbo wọ́nàwọ́nà tí àwọn kan ṣe ní sí tí wọ́n ń pè súfì, ìkéwú débẹ̀ o. Ẹ rí pé látàrí tá ti bẹ̀rẹ̀ sí kò sí wàhálà. Lẹ́yìn kí ni wọ́n pè ọ̀rẹ́ wa ìyẹ̀lìmọ́ tí máa gé tí ó búyàn, kò sí tẹ́lẹ̀ sọ lọ́dọ̀ tẹ̀ tó dáa, Alhamdulillah. Àdá náà tẹ́lẹ̀, à ń gbìyànjú ká dáa ni. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ nísìn ká dọ́dọ̀ àwọn èèyàn wa, wọ́n lè máa bú mi. Tí wọ́n ní ẹ bá ti rí irùngbọ̀n rẹ̀, ẹ ti mọ̀ yí pé ó ti di súnà. Nǹkan kan dáa tó kéèyàn onírùngbọ̀n ni, sáfàǹdẹ́ òní, ṣé Ibrahim òní, ṣé Abdulkadir òní, ṣé Adama Hari, wọ́n ní wọ́n láwọn tọrọ káwọn ní wọn ò ní ni. Bàbá alájí àgbà wọn ní jù báyẹn lọ ni. A sọ pé bẹ́ẹ̀ ọba ti dárun gbọ̀n sí ọ̀dọ̀ ọmọ náà o. Àmọ́ kèsè tí wọ́n máa fi bú yẹn, wọ́n fi yíyàn ní tọ́ra nẹ́bì ni. Kódà kó kírun gbọ̀n, kó káyí pé kò sínú ẹ̀sìn, sábà pé Mustapha níhun, ó yẹ kó wù ọ ni. Àbí tọ́lọ̀ ọ̀bá bọ̀. Ọ̀yà ǹso, ẹ̀ ń bọ̀ wá mídìí, ọ máa gbé mi lọ kíákíá kíákíá kíá. Àti rí pé náà Súfí, ẹnikíní bẹ́nu wọn tó gbé tó gbé tó gbé.
العلماء.
Onímọ̀ sangiliti.
الفقهاء.
Àwọn tí wọ́n gbẹ́sì yé bẹ́nu wọn.
الأدباء.
Àwọn tí wọ́n ní ẹ̀kọ́ bẹ́nu wọn.
الفلاسفة.
Bẹ́ẹ̀ náà làwọn onímọ̀ ìjìnlẹ̀, àwọn philosophers, wọ́n bẹ́ẹ̀ náà àwọn Súfì wọn. Bó tẹ̀ jẹ́ kí àwọn onísúfì philosopher, falasifa yẹn, Ṣé àdáwọ̀ padà sọ̀rọ̀ ń pa wọn, ṣùgbọ́n àti ìdébẹ̀ ọ̀yà ń so.
Àlìbàlìtọ́rù záàjì.
Alìbúsítọ̀ fù sọ́sájú àwọn èèyàn lẹ̀ tẹ́yẹ pé ọpọlọ wọn ò gbé, tẹ́yẹ bá sọ̀rọ̀ kan bàtí ní ẹwọ́n ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan nísìn, eré ẹlòmí ò ti máa dàrú, kò gbọ́yé. Àwọn tí wọ́n gbọ́ kankan yé bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bóde tó lóhun lọ́lọ́hun lọ́lọ́hun, wọ́n wá ní kí ló dé? Ó ní sàtàhátì ni. Sẹ́wọ̀n kọ́ ọmọ tí jẹ́ sàtàhátì? Bẹ́ẹ̀ ni sàtàhátì ń bẹ. Èèyàn sì lè wà ní hálù tí ó sọ bẹ́ẹ̀ pé òun dọlọ́hun. Bẹ́ẹ̀ ni èèyàn máa ń wà nípò bẹ́ẹ̀. Hadisi ló sọ bẹ́ẹ̀. Jẹ́ tètè wí kí wọ́n tó gé, kí wọ́n tó máa ṣépèlé mi. Ànábì Muhammad ó gbé ọ̀rọ̀ náà wá báyìí kó lè yá. Ẹni tí ń lọ nínú igbó tí ń gun ẹṣin, ẹ wò, ẹṣin rẹ̀ wá sọnù mọ́ lọ́wọ́. Ọwà sí wàhálà, ọlọ́sọ́tọ̀ ọlọ́sọ́sì, ọ̀nà sì jìn nínú igbó mèremère ló wà, kò lè rìn délé. Ó ti wá wá ẹṣin, wọ́n wá rẹ́, ọ wá fẹ́ ìtìsíbì kan wá sùn lọ. Ànábì ní kó wá jí báyìí, kó wá bá ẹṣin òun ní ẹgbẹ́ rẹ̀. Pẹ́sẹ̀ pé yóò fẹ́ ẹṣin pé ó lè ní à èmi lọ́lọ́run, èmi lọ́lọ́run. Inú rẹ̀ máa dùn débi téèyàn ó ṣe bẹ́ẹ̀. Hadisi ló sọ bẹ́ẹ̀. Àwọn ẹnítàsọ́ wúfù, àwọn wá ní alwijidan wàtàṣàwùk, kéèyàn gbádùn Ọlọ́run, kó ní emotion, kó wá ṣiṣẹ́ dé stage kan, kó wá ṣàtàtì yẹn, kó wá bẹ̀rẹ̀, kó wá ní ana rabbukum. Tó o bá wí bẹ́ẹ̀ tí è ṣe yí pé o ti bọ́ sípò tó ọmọ tó ń ṣe ń gbà náà, Ọlọ́run sì pa ọrẹ. Tọ́rọ àwọn tó wí bẹ́ẹ̀ lánàá, fa akhasahumullahu nakala al-akhirati wal ula lọ́gbẹ̀yẹ. Ẹ̀dá ọkọ̀ ẹ̀mọ́ tí ìjẹ́ ká wọnú, à ń bọ̀ díẹ̀díẹ̀. Ọ̀ya, inú àwọn onísúfí, albusatahu asusaj, wọ́n bẹ́ẹ̀ nu wọn. Ọ̀ya.
As-sadiquna al-mukhlisuna.
Àwọn olóòótọ́ tí wọ́n bá ṣiṣẹ́ torí tọ́lọ́, wọn bẹ́ẹ̀ nu àwọn onísúfí. Inú irú wọn náà ni bàbá wa Àgbárígìdọ́mà. Ẹ̀ẹ̀mẹ́ni máa ń pè ní bàbá Àgbárígìdọ́mà ni. Àbá tí wọ́n ti gbẹ́sàrí ara wọn kalẹ̀ kó tó kú. Wọ́n àwọn èèyàn wá kí wọn tí wọ́n ṣe sí kìí la ilaha illallah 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 la ilaha illallah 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 la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah. Wọ́n sì jáde sí wọn. Agbádá tí wọ́n wọ̀ tí wọ́n dé àbúrò báyìí, wọ́n rántí wọ bùbá. Èrò sì lọ pìtìmù. Adébẹ̀ níjọ́ tí wọ́n ń bẹ láyé. Mo ní Kùránì tán fọwọ́ ara wọn kọ́ ń bẹ lọ́wọ́ mi. Àwọn tó jẹ́ sí pé hárí tí wọ́n fi kú, wọ́n ń gbé òkúta lébi páànù lé wọn báyìí ni. Ọlọ́wọ́ kan jójó gbé ni. Wọ́n lóhun òsì wá ń túláàsì. Níbo láti àwọn èyí ò sí? Tàbádò sí súfí. Ṣé súfí kí wọ́n ṣe? Ẹgbẹ́ kí ní òjìnà kẹ́lò mi máa gbé ń disturb wa bí. Àwọn òwò la níbẹ̀ náà àwọn súfí?
As-sadiquna.
Àwọn olóòótọ́, al-mukhlisuna, àwọn tí wọ́n ṣiṣẹ́ wọn torí tọ́lọ́hun. Àwọn tí wọ́n ṣiṣẹ́ wọn torí tọ́lọ́hun nílẹ̀ yìí, àfáàndání. Asọ́ọ̀dìkúnà olóòótọ́ nídìí súfí al-mukhlisuna tí wọ́n ṣiṣẹ́ torí tọ́lọ́hun, kí ló jẹ́ kẹ́ wí bẹ́ẹ̀? Ìṣẹ̀ṣẹ̀ mọ́ sọ. Gbogbo àwọn ọmọ obìnrin tọ́lọ́hun fáfàǹdá, mùrídìí wọn ni wọ́n fún. Àmùsáàlùrú wọn, òní bàbá alápálándó, Sheikh Seak, bàbá Wàkílù, kọ́lọ̀ fèrèjì wọn. Àmùsáàlùrú wọn ni bàbá wọn onímọ́gó. Àwọn àrọ́mọdọ́mọ bàbá Sàláàtì ní Sulitanu tí ṣe sí kìríun. Ìṣẹ́kẹ̀ẹ́dẹ́dẹ́sẹ́. Àmùsáàlùrú wọn ni bàbá wa Sambo nílé ọ̀gáníjà, bàbá tó bí Mọ̀lánà Sheikh Ṣázìlì, ìyá tó bí Mọ̀lánà Sheikh Ṣázìlì ọmọ àfá Sàláàtì ni. Bí wọ́n ṣe gbé ọmọ obìnrin wọn fún àwọn mùrídì wọn nu. Tó bá jẹ́ pé wọ́n bá tàwọn mùrídì ìjẹni, ṣé wọ́n lè fún lọ́mọ? Lẹ́fì mọ̀ yí pé súfí wọn tí wọ́n ń ṣe ìkìláàsù wà ń bẹ̀. Ìkìláàsù yẹn ló wà ń bẹ̀ títí tẹ́ni tẹ́ ẹ yìí bá lẹ́ fẹ́ pa tọ́jọ́ kú rọ̀ báyìí tó tẹ́ bá lẹ́ pa kalà fásà tí ó ní dìde yóò sì dìde. Tá a bá bá fásà àti láyé, àsàbáṣe òsàsìrí láyé. Àwọn àsùfìyúnà asọ́dìkúnà mukhlisun wọ́n bẹ́ o. Tá a bá sí ládùúgbò ibi tẹ́yìn ti ṣe wá sí kẹ́ wálẹ̀ yìí kẹ́ wá béèrè ká mú yín débẹ̀. Inú àwọn tí wọ́n jẹ́ súfí tí wọ́n sàfà tó jẹ́ pé asọ́dìkúnà mukhlisuna ni wọ́n, tó jẹ́ pé ọba ni wọ́n nínú ìlú yìí.
Sheikh Abdulkadir bàbá àgbà ni. Ẹ sì ṣe ṣéwù torí Ọlọ́run. Ẹ tún ṣéwù ṣe. Ẹ tún ṣéwù náà ṣe. Bàbá tó yẹ pé ogbó tí wọ́n lò lérí ọba bọ́yọ́dún 3. Èyí tí ń ṣe rí rébọ̀kì sọjọ́ sí ìwọ tó rò wípé mọ̀sẹ̀ dé ni mo ké níwájú ọba Súlú ọdá wọ́n tèmi lérí ọ̀sàdúà. Mo ké lérí ẹwọ mo ti máa ń jọ́ràn mo wá ké láyé ọba Abdulkadiri àwọn tiẹ̀ tún dì mí mọ́ra báyìí kọ́ra àwọn fún mi ní glass cup. Oko ní sì ti wá ń jọ́ náà bàbá nì. Ẹni tó bá pa ọ́ náà lẹ́lẹ́rìí ń bẹ lọ́rùn kásẹ̀tì rẹ̀ sì wà wọ́n tó bá fẹ́ rí ń bẹ lọ́dọ̀ kọ́nẹ́lì torí pé ńgbà náà àwọn làfà wa hárí títí dì sí àwọn bánu. Èyí tí mo fi ń tó àwọn tí mo wí sí iye nítàsọ́wù torí pé àpàdà ka àpàdà mú àwọn òsọ́fù mútàsọ́wù fíìn àgbéwá àfàdà kùmọ̀ bọ̀.
Alikadibuna limudillun.
Àwọn òpùrọ́ tí sọ̀yẹ̀nù ń bẹ nínú onísúfí, àwọn èyí ń lẹ́yìn kan wá rí tẹ̀fíwá ní kò sí súfí. Tọ́bá ní òsí súfí, èmi wá ń kọ́ tèmi jẹ́ agbẹnusọ wọn lásán. Tọ́lá gbọ́ lẹ́nu Mọ̀lánà Sheikh Daoud Abdulmajid Alfanla, wọ́n ní téèyàn bá sọ pé onísúfí lòun lásán, ó ti pera rẹ̀ bí òtítọ́. Torí pé èyí tí ń jẹ́ onísúfí tá a bá kà fún ẹ̀yin náà mọ̀ yìí pé ẹni tó qualify lónísúfí yóò jìnà. Àwọn aláṣẹ lẹ́wà ní kò sí. Àwọn aláṣẹ lẹ́wà ní kò sí. Tí wọ́n lọ́lúgbọ̀n, tí wọ́n lọ afọ́sẹ́, kí àbására tí tó lọ Abẹ́òkúta ní díkéjì ẹ sẹ́yìn, ní rúbójú ṣe làmọ́jọ́ náà, tó sì jẹ́ sí wípé agbára ń bẹ ń bẹ títí dì sí agbára ń bẹ lábẹ́òkúta. Àwọn àfọ́ àwa tí wọ́n ń bẹ ń bẹ tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀, àwọn wọn mọ tí mo sọ yìí tójú wọn rí. Ẹ wá wò ó láyà àfàsàràtì kí wọ́n tó sọ yípo káàbọ̀ ọkùnrin 10 sóògùn ló lò mẹ́. Ìbéèrè sọmọ ọlọ́rin kan lè tì í lè lóògùn tó wọn níbẹ̀ só tó bẹ́ẹ̀. Àwọn òpùrọ́ ń bẹ. Ṣé Ádámù ní sọ fún wa o ipe yìí tó fi jẹ́ sí pé ẹ̀ lè fún mú fún Súfí ní definition ẹyọ kan, gbogbo tá a kà yìí níbẹ̀ mẹ́. Ó láwọn òpùrọ́ ń bẹ tí wọ́n sọ̀yẹ̀nù nínú ní Súfí. Àwọn ni wọ́n máa polówó ọṣẹ lójú agbóhun, àwọn ni wọ́n máa polówó oògùn lójú agbóhun, àwọn ni wọ́n máa wí ikú wíhùn tí fira rẹ̀ ti sí inú ní Súfí. Torí pé Súfí ọyà ṣoṣo.
Wà bí mùtùhátù.
Ṣé ká dámà ni àwọn tí pèpè sójú ọ̀nà Ọlọ́run tòótọ́ tòótọ́ ibẹ̀ nínú àwọn Súfí yé wọ́n pe àbákan ní àfa alágùntàn ẹ yòókù ànábì kí n gbọ́. Ọ̀gbọ́dọ̀ ní ọmọ òun lọ gbé ìjókòó ni kẹsì kọ pé kó dákẹ́. Àmọ́ ibi sẹ́yìn rẹ̀ náà ti dé. Àfa alágùntàn yìí ni bàbá mi rí. Àwọn àgbà dáadáa lọ́dọ̀ Ọlọ́run wọn àmọ́ tí ń jẹ́ súnà Súfì wọn mọ̀, ṣùgbọ́n Súfì ìjọ náà kò tako súnà. Gbogbo Súfì tó bá ti tako súnà láyé nọ́nsẹ́nsì ní bẹ́ẹ̀. Èwo ni kí wọ́n bi wá lẹ́rìí tá à ń ṣe kámẹ́lọ ké inú kìtàbù àsúnà. Tá a bá ti rí mú wá inú àkìtàbù àsúnà, á wà á mú wá pé òkè bọ́yá ìjìmọ̀ kan ẹni àwa rí mú wá dá kìyàsù kan á sá mú wá. Kí wá ní ọ̀dà ọ̀wá rí ìjìmọ̀ ó rí kìyàsù mú wá fúnra ara rẹ̀, ó fẹ́ mú kìyàsù wá lọ́dọ̀ ara rẹ̀ fúnra rẹ̀ gbé kalẹ̀ káwò ká sẹ́kẹ̀ wò. Ẹni kálukú máa ṣépè tí wọ́n bá ṣàlẹ́ǹjì wa. Wọ́n ṣàlẹ́ǹjì wípé kí tó ṣe yóò dá, instead kó dáhùn pé ìdí tó fi dáa rí. Àmọ́ àwọn náà bá ṣàlẹ́ǹjì yóò ẹ́ ṣe bí wọ́n lọ lè kọ́ sí ebú lọ́tọ̀ ni. Ẹ̀kẹ́ ẹlòmíì báyìí bí ọmọ àgùntàn ni ebú ní òbú tó bẹ tan kámẹ́rà yìí síwájú báyìí. Tó àfá Sheriff kékinú síwájú, mo mú nǹkan kan wá fún yín bẹ lọ́dọ̀ mọ́ ẹbẹ̀ dì ń bọ̀ wá.
Wal adìyà.
Ṣé Ádámà ní àwọn tí wọ́n máa pẹ́ àpèmára, wọn ò ní mímọ́, àmọ́ wọ́n ṣe bí onímímọ́. Wọn ò mọ fíkíú, wọ́n ṣe bí ohun fíkíú. Wọn ò ní ládàbí, wọ́n máa ṣe bí pé ládàbí. Wọn lẹ́sìn láwọn máa ṣe bí pé wọ́n ní bàbá ní in tó ṣẹlẹ̀ ẹnu tó fi jẹ́ sí pé a lè fún Súfí ní definition ẹyọ kan kápá àti rí tán, a tún gbọ́ tẹlòmí, a tún gbọ́ tẹlòmí, torí pé tí kálukú rí àti bí tí ń ṣe ní dìtámì okọ̀ tí kálukú ń pe Súfí.
ولكل يأخذ من مشربه.
Mo fẹ́ kó lókè.
ولكل يأخذ من مشربه.
Gbogbo kálukú níbi títí mu ní tí mú nǹkan tí ń sọ jáde.
وكل إناء
Gbogbo gbá
ينضح بما فيه.
Kọjá yìí dìú lónìí.
أكرمكم الله.
Yàndọ́wò bí máa fi hì etí bá ń bẹ ní inú gbá ní kọ́lọ̀ tó mi ó gbé wa. Ìyẹn ni wípé tẹ́ ẹ bá rẹ́ nìkan tí ń ṣe súnà tó lágídí, súnà kọ́ ní í ṣe, tọ̀bíà rẹ̀, àjẹbí rẹ̀ ní ṣe kí ní ṣe. Ọba rẹ̀ nìkan tó lóun ṣe tàṣọ́wù tí ń bẹ̀sì jẹ́, tàṣọ́wù kọ́ ní bẹ̀sì jẹ́, ó sábẹ́ tàṣọ́wùfù, tọ̀bíà rẹ̀ ní ṣe, kìí ṣe tàṣọ́wùfù. Tí ọba wá yí ọ jẹ́ṣẹ́ àdámọ̀ gbé ọdẹ bẹ̀ ọyá.
لأنهم ينظرون من مختلف الزوايا
Gbogbo kálukú lúngbú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ń wòran.
والنوافذ.
Wíńdò ọ̀tọ̀ọ̀tọ̀ ibẹ̀ la ti ń rí náà lọ́fà tó fi jẹ́ sí pé difference bá definition tasọ́wù. Ẹ máa wá gbọ́ ṣé àdámọ̀ kan gbé ọdẹ bẹ̀ níṣì máa wọ bàbá o, ẹni wà hímà òun náà kò ní dá bẹ́ẹ̀ tó bá ń ṣe àdámọ̀ ọmọ kéwú. Ta ló sọ bẹ́ẹ̀? Ọ dá fún ọ tẹ́lẹ̀ náà lọ ọmọ pé ọmọ kéwú kò dá tẹ́lẹ̀ yín ò nídìí pé olórí ibú ni ọ tẹ́lẹ̀. Kí ló wá mọ̀? Ọmọ kí ó sì bẹ̀rù Ọlọ́run. Tí ó bá bẹ̀rù Ọlọ́run ni ilé yìí ó ti bàjẹ́, ilé yìí ó ti wó. Kò kú ọmọ ṣẹ́ àdámẹ̀yọ kan báyìí tí ó di onímọ̀ buhaya. Níjọ́ wọn kún wọn wá nígbà tí mùdírù sinmi lọ́dún kan, gbogbo wọn náà ṣe àmọ́dá wọn àṣùkànlá bíi pé wọ́n lọ kí ohun ṣẹ́ àdáhùn bọ gbogbo ẹ̀, wọn ò máa wá wí òdo. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn bú o. Ayé ẹ máa wọ, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ máa wo bàbá tiwa nísìnyí, ọ̀yà ẹ máa gbọ́.
ويمكن
Bàbá ní wá rọrùn fún ọ nísìnyí torí tí mo wí.
لمن يريد إجمال تعريف التصوف
Ìwọ tó o bá fẹ́ ní àwọn definition tó jẹ́ súfì tó kó gbogbo ẹ̀jọ́, mo fẹ́ bọ́ gbàjọ, ṣéwù láwọn fẹ́ bọ́ gbàjọ.
في كلمات وجزة.
Tó jẹ́ pé ó ṣe definition súfì kò ní ju simple sentence lọ. In a very simple sentence, you will be able to define atasawuf, Sufism, according to Sheikh Adam Abdullahi Al-Ilory. We are reciting from one of his books, Asaru Al-Ilmi wal-Falsafa wa Tasawuf fi Masirati Dawati Al-Islamiyya. Tíra wọn là ń ké yìí. Ọ mú tíra mi wá ohun tó takò yìí. Tábì mọ̀ pé ọmọ tó ń sọ. Ọya, ẹ máa wá gbọ́, máa gbọ́ súfìlìsì, ẹ̀yin ọmọ kéwú, torí pé tí n bá bí níbi láyà tó kọ́ díẹ̀ mọ́lẹ̀ mọ́ tá à ń wí ohun tí fẹ́ sọ̀kalẹ̀ wá sí ọya.
التصوف عقيدة وعمل.
Bàbá ní ti jẹ́ súfì. Ìgbọ́ lọ́hùn gbọ́ kan ní jẹ́ tàṣọ́wù, kéèyàn gbọ́ lọ́hùn gbọ́ dénú ọkàn yẹn yẹn kó sì wá ṣiṣẹ́ tọ̀.
عاقبة.
Bàbá ní ti jẹ́ tàṣọ́wù àti fàtún, òun náà ní emotion.
ووجدان.
Àti ẹ̀rán jẹ ìtí jẹ́ súfì nù ní ẹ máa gbọ́.
التصوف
Bàbá ní ti jẹ́ súfì.
عبادة.
Wà nùsùkún. Bàbá ní ká sí lọ́hùn ní ká wá ṣe gbogbo tẹ́sí ní àṣẹ iná ní jẹ́ súfì o.
وكل عابد متناسك.
Gbogbo ẹni tó bá ti lè sin láwọn ọba tó sì lè ṣe tẹ́sí pa wá láti ẹ pé ká máa ṣe súfì. Bàbá ló súfì ni. Ẹ̀ sì bọ́lọ̀ tóbi. Àtàsọ́wúfù ìbàdà tún wà nùsùkún. Wà kúlùm àbìdí mútànà síkí súfì. Ọlọ́ba akẹ́sí Adam. Àbánítọ̀ bá mọ ìtọ́ bọ́ọ̀tì tú súfì. Ká sí lọ́hun, ká sì ṣe gbogbo tẹ́sì ní àṣẹ ní jẹ́ súfì. Gbogbo sí lọ́hun sí lọ́hun tí ń ṣe tọ́lọ́hun ní àṣẹ, ìyẹn là ń pè ní onísúfí. Ìwọ tó bá ti pé súfí ni ọ́, Tìjáníyà ni, Kàdìríyà ni, Ṣàṣàlíyà ni, Nẹ̀ṣàbándíyà ni, Èrìfàíyà ni, Sàmẹ́níyà ni, àti gbogbo ibi tó yá sí. Tó bá ti ní ìbádàtún wà núsùkún falásítà bí súfí yìí. Ó yẹ ṣe súfí, olórí ibú ni ọ́. Ẹ wá kírun, ẹ jókòó, ẹ jókòó kalẹ̀. Kò sí tẹ̀lẹ́sà tó lè gbẹ̀rùn àfẹ́rí burúkú yìí.
Ṣé Adamani ọmọ Yorùbá ni wọ́n, ọmọ agbógun wọn ti lọ́mọdá. La ilaha illallah. Adam Abalagege. Ẹ lè wí ní kí ló sọ? Ẹ wí. Ṣé Adamani kò parí síbẹ̀, ó ní kẹ́ tó gbà sí.
Àtàsọ́fúnfù.
Bàbá ní tọ́ bá fẹ́ lo definition, bàbá ní tí ń jẹ́ súfí.
Bàṣún.
Ìwádìí.
Wà ma'rifatun
Àti ìmọ̀ jinlẹ̀ kí gbogbo nǹkan dá sí ọ lójú.
Wa kullu bahisin fi haqa'iqi.
Gbogbo researcher, gbogbo wádìíwádìí tí ń wá òótọ́ ọ̀rọ̀ tó fẹ́ mọ bí nǹkan ti rí gan.
Sufiyyun.
Bàbá ló ń súfí nù.
Àtàsọ́fúnfù.
Ó ṣeun. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Bàbá ní gbogbo ẹni tó bá ti lè ṣèwádìí láyé, kó o kú òní, kó lọ gba àdísì kan níbì kan, kó lọ gba kéwù kan níbì kan, kó lọ wádìí bó lọ́lọ́run ṣe dá sánmà àtilẹ̀. Ọ̀wọ́n á fi ń jọ áyà, kìí ṣe pé ó múrò rí falisafa tó jẹ́ mùdílà wa. Àbá ní pé ọ̀hún ṣèwádìí nípa òótọ́. Ọ̀yà, mo fẹ́ bi yín ní ìbéèrè kan. Ó ní àyà olóníwà yatafakkaruna fi khalqi samawati wal ardi alladhina yazkuruna Allaha qiyaman wa qu'udan. Ọ̀yà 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 fa.
Alladhina yadhkuruna Allaha qiyaman wa qu'udan.
Ọlọ́run ní àwọn kan bẹ, wọ́n máa dákọ Ọlọ́run kìyàmọ́, tán bá dúró, wá qu'udan, tán bá tún jòkó, wọ́n máa dákọ Ọlọ́run.
Wa ala junubihim.
Tí wọ́n bá fi ìhàlẹ́lẹ̀, wọ́n máa dákọ Ọlọ́run.
Wa yatafakkaruna fi
Khalqi samawati wal ardi rabbana ma khalaqta hadha batila subhanaka faqina azab. Wọ́n tí nù rẹ bá dùn bá ń gbé Allahu Akbar. Máa gbọ́ àyà yìí o, máa gbọ́ àyà ń bọ̀, má ti lọ, ọ̀yà tún wí àyà ń.
Alladhina yadhkuruna Allaha qiyaman.
Àwọn tí ń dákọ Ọlọ́run lérí ìdúró.
Wa qu'udan.
Àti lérí ìjókòó.
Wa ala junubihim.
Tá bá tún dùbúlẹ̀, wọ́n tún dákọ Ọlọ́run.
Wa yatafakkaruna fi khalqi samawati wal ardi.
Wọ́n máa rọrí, wọ́n máa lo ọpọlọ láti wò ó wípé bóò ni Ọlọ́run bá ṣe dá sánmọ̀ tó fi dúó, bóò ló ṣe dálẹ̀ tí ó fi lu ìjó rírogbó tó ní àbọ́tẹ́ pẹ̀rẹsẹ tí bá ń rorí ń bẹ̀, ó ti bọ́ sọ́ndà àlìbáhísù fìlíhàkí kọ́tì alẹ́dí kọ́lá ṣẹ́ẹ̀kọ́ Ádámọ̀ ánìhù fàhùwà súfì. Ó níbi akéwúdé yìí, Ẹni ọba láyà kọ́ wá wọ̀.
Bí akéwúdé. Ẹni ọba láyà kọ́ wọ̀.
Súfì tẹ́ ní òsí yẹn.
Súfì tẹ́ ní òsí yẹn.
Ṣé Adam?
Ṣé Adam?
Wọ́n ní gbogbo ẹni tí bá ń search.
Wọ́n ní gbogbo ẹni tí bá ń search.
Nípa ìjìnlẹ̀.
Nípa ìjìnlẹ̀.
Tí àyà náà sì gbé wá pé kí wọ́n máa dákọ̀ Ọlọ́run lérí ìdúró níjòkó.
Akẹ́ ọmọ dákọ̀ náà lérí ìdúró níjòkó.
Àti wọ́n bá fi ìhà lélẹ̀.
Àti wọ́n bá fi ìhà lélẹ̀.
Àwọn òwò ní máa ṣe bẹ́ẹ̀ jẹ́ mọ́?
Àwọn onímọ̀ ṣe bẹ́ẹ̀.
Àwọn Súfì ni.
Àtàsọ́wùfù ba'thun.
Bàbá ní ìwádìí, téèyàn bá ń ṣèwádìí.
Wa ma'rifatun lil haqa'iq.
Tọ́ wá ń gbìyànjú àti mọ bó bọ́rọ̀ ti rí gan.
Wa kullu ba'ithin.
Gbogbo ẹni tí máa ń ṣèwádìí láyé.
Fi haqa'iq.
Láti mọ bó tọ́rọ̀ ṣe rí, bí nǹkan ṣe rí, pàápàá bọ́rọ̀ ṣe dá nǹkan.
Sufiyyun.
Àwọn náà Súfì ni. Ṣé wá rí ìta kọ́kọ́ wíhun? Èyí tá kọ́ ṣẹ́ gbàgbé? Kí ni bàbá kọ́kọ́ pé ìta kọ́ wí? Sílọ́n sílọ́n.
Aqidatun wa amalun.
Ńgbà tó tọ́jẹ́ sí pé ọlá kìí dà ọgbọ́lọ́n gbọ́ tààrà. Ọwá ń ṣiṣẹ́ tọ̀. Ó tún wá fi ìwádìí kún nípa ìjìnlẹ̀. Sọmọ pọ́ ń pọ̀ síbẹ̀ nù. Ètí wọ́n pèlè yẹn ń pọ̀ síbẹ̀ nù. Ó dúró ní dídúró pé kọkàn ní àkídà àti amẹ́lù nìkan. Ó tún bọ́ sípò báhásù. Á ní àkọ́ ìkì ẹ̀ ti sùn ni. Ṣé ń gbọ́n tí wúye? Ọ̀dà kí ó síwájú wọ́n ti ń sùn.
Àtàsọ́wùfù.
Bàbá nítọ̀ bá tún fẹ́ lo ẹlẹ́ẹ̀kejì yìí náà, ìtí ń jẹ́ Súfí.
Wa'adun wa irshadun.
Kẹ́ẹ̀ṣe wá sí kẹ́ẹ̀tọ́ àwọn èèyàn sọ́nà, bàbá ní tí ń jẹ́ Súfí nìyẹn.
Wa kullu wa'idhin.
Mùrìṣídé Súfí. Bàbá ní mo gbọ́ wá sí láyé tí máa fi yàn mọ̀nà, ìlà ń pè ló Súfí. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Ẹni tí ń ṣe wá sí ní ó kọ ní al-ihsan. Al-wa'iz yurshiduka ila al-ihsan, wal-ihsanu huwa fi darajati salisa ba'da al-islam wal-iman summa maza al-ihsan. Wal-ihsanu hadha, òun náà là ń pè ní dárájà tasawuf tán tírìtì. Sinmi, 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 sinmi. Ọ̀yá, ẹ̀yin tẹ́ ọ̀rọ̀ ṣe súnfí tán tẹ́rì yí burú, ọjọ́ ti lọ. Tẹ́ ẹ ṣe súnfí tán tẹ́rì yí wá burú, tẹ́ ẹ jẹ́ kí wọ́n máa bú wa. Ìkan nínú àfọ́ òní súnfí tó jẹ́ àfá wa, ó wá fẹ́ tírìtì àlè hisan, wá padà sílé.
لا للتهاون بالشرع من أجل الوسطية.
Ẹ máa wo nǹkan méjì ní dá wàhálà lẹ́ nílẹ̀ Yorùbá wa yìí. Àwọn kan fẹ́ sin lọ́hùn buhaya gbáà léyìí tó ṣe yìí kò yẹ kéèyàn máa ṣẹ̀sìn bẹ́ẹ̀, eléyìí ló ṣe, ó tún fẹ́ yìí kó tún fẹ́. Àwọn là ń pè ní sàràfíà. Sẹ́ẹ̀sì mọ̀ yìí kódà ẹni tó fẹ́ sin lọ́hùn tó wá ṣe tó wàhálà rẹ̀ wá pọ̀ lérí ká sin lọ́hùn, àbí wàhálà rẹ̀ pọ̀ lérí kí ẹ̀sìn ó mọ́ kó mọ́ mẹ́hẹ̀, sàràfíà nù. Àwọn kan wá ń bẹ, àwọn ń ṣe ìṣe wípé à bàbá ipé ẹ̀sìn ẹ̀sìn ó tún dáa náà kí ìbáṣepọ̀ má bàjẹ́. A rí àwọn míì fi ń pé ẹjá da gbogbo ẹ̀ pọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa peace. Peace ní kọ́kọ́kọ́ rìn. Wọ́n ní humanity ṣáájú religion. Bẹ́ẹ̀ ni religion ló ṣáájú humanity, because religion náà kọ́ yín bẹ́ẹ̀ ṣe ṣe humanity o. Àáfàá wa yìí, èyí tẹ́ ní ìsá níbẹ̀ ládúró onítàsọ́wùf ìpà àsókò àfáà náà fún yá àti tíra náà. Àmẹ́yìn náà ṣe wàhálà díẹ̀, owó lámẹ́ra mo tún ṣe tíra, mo ṣe wàhálà ká ẹnu mọ́ kí wọ́n mọ́ kéèkéé wúkè ló kù báyìí, torí wọn wọ́ ìsìwọ́ fún ọ, ìwọ náà ti jáde ìdádì. Ṣé wọ́n rí láàrin àwa tá ń pé ẹ̀yìn eléyìí ọwọ́ náà ìtọ́sẹ̀ wọn dá ọyá eléyìí ọ̀lẹ́rìí àti ẹni tó yìí náà kílèmù súfí tó ní ẹ fi gbogbo ẹlẹ́ bẹ́ẹ̀ níbi wàhálà ti dénú. Àwọn ara wa ní àfọ́ òní súfí al-ihsan ó ní lá.
لا للتهاون بالشرع من أجل الوسطية.
Àfáyé ní súfí dáadáa yìí, ó ní a gbọ́dọ̀ fi káwá fi ojú kéré ká fọwọ́ yẹ̀yẹ́ ṣẹ̀ríà ìtì torí wípé a fẹ́ balance, torí pé níbọ̀ torí kíkiri yóò mọ̀ yìí pé ẹ burú kẹwàá yẹ̀yẹ́ ṣẹ̀ríà yìí, kẹlẹ́bọ̀ ọmọ bá pè yín léèyàn bú, kẹwàá fọwọ́ fúfú yẹ mùsùlámù yìí, wọ́n láyé ṣe súfí débẹ̀. Ọ̀yà.
والتجميع والتيسير.
Kágbá fẹ́ dá gbogbo ẹ̀pọ̀ ká lè lọ lọ́nà kan náà. Ẹ má fẹnu kan ẹ̀sìn wọn o. Tá a bá ké Kùránì débi tó fẹnu kan kọ́ káfò. Yuminuna bi kitabi wa yuminuna bi ba'di wa yakfuruna bi ba'di. Wọ́n ní ọ̀dí ṣe súfí débẹ̀. Àmọ́ ọba àtàní wọ́n ń là mẹ́lẹ̀ ní pàkà. Wàdúláì wọ́n là mẹ́lẹ̀ ní ibi já bá kéwúdé. Ẹ gbọ́ tí wọ́n ní agọ́túngọ̀ ní ọ̀pá káfìrí, agọ́túngọ̀ ní ọ̀pá káfìrí, ọgbẹ́gi lérè tán ìtúndọ̀bálẹ̀ fún agọ́túngọ̀ ní ọ̀pá káfìrí. Ọ̀yá.
Àgọ́túngọ̀ ní ọ̀pá káfìrí, àgọ́túngọ̀ ní ọ̀pá káfìrí.
Ọgbẹ́gi lérè tán ìdọ̀bálẹ̀ fún agọ́túngọ̀ ní ọ̀pá
káfìrí.
Àwọn làní bí kọ́ sọ Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Fúnra Ọlọ́run ló sọ wípé ẹ̀yin sin tí ò lè sọ̀rọ̀, èmi sin tó lè sọ̀rọ̀, tẹ́ bá ké ó débẹ̀ sẹ́wà fún ni. Wọ́n ní àyè ṣe súfí débi wípé in tí ń ba súfí jẹ́ gan nílẹ̀ yìí ni. Àyè ṣe súfí débi wípé ẹ̀ẹ́dẹ́wọ́ kẹ́ fi kọlu ṣẹ̀ríà yìí. Abẹ́bí pé àwọn èèyàn sẹ́sìn ni ọyẹ ẹja máa jó bí òkòtó àtọkùnrin àtobìnrin, torí pé wọ́n máa jó ṣọ́ọ̀ṣì, àwọn èèjó pọ̀ lọ́dọ̀ tí yín. Kò gbọ́dọ̀ sáyè fún àtẹ̀jìmí, ẹjá jẹ́ gbogbo ẹ̀pọ̀ torí pé kí nǹkan lè lọ dédé, àti àtàìsír, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀, ká jẹ́ kí nǹkan rọrùn o. Ẹ wá sọ Ìsìláàmù yìí dẹ̀sìn rọrùn, ìrọ̀rùn ló bá dé o. Ta ló sọ fún yín pé rọrùn ló bá dé? Nǹkan lè kan bẹ́ẹ̀ bí kí wọ́n sọ yín pé kẹ́ ẹ jí kẹ́mẹ́rẹ́ lè ká ṣùbà lásìkò tó ń dún. Ẹ̀rọ yìí kó rọrùn ni. Ọlọ́run náà mọ̀ pé kò rọrùn.
Wà iná lakabiratun illa alal khashi'in. Ọlọ́run ní irú ọ̀rọ̀rùn iná lakabiratun ó lé gan. Olúwa ní ìhun yẹn lé illa alal khashi'in, àfífẹ́ ní tọ́bẹ́tọ́ pé ìpáyọ̀ Ọlọ́run bá ti pọ̀jù lẹ́mìí rẹ̀. Ẹ wá ní ká lówà ẹ̀sìn torí pé pọ́ ẹ̀ ti lówà rẹ̀ tó èèyàn mélòó ló wá jọ yẹn. Ìjọ tí wọ́n mú bó ṣe kán mú nísìn ìlà àwọn èèyàn ṣẹ̀sìn. Ṣe báwọn ti sin bú yín bẹ́ẹ̀ sílẹ̀ fẹ́ dẹ̀ tó. Àyè ṣe súfí débi pé ẹjá jẹ gbogbo ẹ̀ pọ̀. Àyè ṣe súfí débi pé ẹjá dẹ gbogbo ẹ̀. Ẹ gbé kalẹ̀ bọ́lọ̀ ṣe ṣe kíni bó ṣe gbé kalẹ̀ mọ́ wá so.
ولا يجوز أن تهمل أحكام الشرع.
Kò possible ká neglect ìdájọ́ ṣẹ̀ríà.
ويتهاون بالسنن من أجل الوسطية.
Àbí ká sọ pé a fẹ́ ṣe balance, check and balance, ká máa fojú yẹ̀yẹ́ hadisi àná Muhammad, sunna àná Muhammad.
والتجميع والتيسير.
Ká torí pé a fẹ́ jẹ nǹkan pa, a fẹ́ kí nǹkan rọrùn, a gbọ́dọ̀ fọ́ kékeré mú Kùránì àtàdísì o. Bọ́ọ̀bá ṣe súfí o, wàláì bọ́ọ̀bá ṣe súfí. Àdísì tó sọ wípé alhamru ummul khaba'is, sádìsì ni bí ó sì jádìsì bí tẹ́ bá rẹ̀ tìbọ̀. Ọtí mímu òun ló bá gbogbo ẹ̀ṣẹ̀. Ọtí mímu òun ló bá gbogbo ẹ̀ṣẹ̀. Ibi tá ti mọ̀ wípé ọtí mímu ló bá ẹ̀ṣẹ̀, máa ń kọ́ sàmà lámù yàrá hù bí ma yàrá ara hù ma yẹ̀dì inú ilé yìí ma nà á. Ọmọ àràmọ́nì tó kúnrin èèyàn yìí ṣe bẹ́ẹ̀ gbọ́ làbárì tó ń wá tó sọ. Ọlọ́run fi kan sínú díríkì fún òun, wá bá lásìpọ̀ pàtó ń bá lásìpọ̀ dáadáa, òun tún wá fẹ́ ṣe sí. Òun wá rí wípé kò ní mi nú dáadáa, bó ṣe gbọ́bẹ̀lé lọ́rùn. Ọ wá ṣe ẹ̀rù wá bá òun wípé àbáwọn èèyàn ti gbọ́n ta. Òun wá sáré lọ ta. Nígbà tó ń sáré dé ta, ẹni Allahu Akbar. Láńlẹ́dì wá ní àfáàsí òsì, òun wá ní òru ní òru mọ́ òun. Òun wá padà sínú ilé, òun wá wò wípé òun ò lè gbọ́bẹ̀ sí ní lọ́rùn mọ́ báwọn. Òun wá mọtí kóun fi háì. Òun wá mọtí yóò gán pàtó wá mọtí yóò gán, òun tún wá gbé ilé, òun tún wá ní òun tún yí kiri wá gé. Alhamru ummul khaba'is. Sáwọn Sufi ta ní máa mutí. Kódà àwọn kọ́sọ́mọ̀ nígbà yẹ́rọ tí wá nísìn tẹ́ẹ̀fẹ́ lu ẹbu, ẹ wá lu ẹbu náà tán, ẹ ń la ṣùbá òkè bá tí àtán òbí tù jiná lé sọ́dọ̀ yálà yà rẹ̀ ti rí yìí. Ṣé tù jiná náà máa kí lẹ́yìn fa ó sì mọ́, ṣùgbọ́n ọtí ti gbá ń kàlí. Ó kíráka méjì yóò tún dìde. Àwọn yà ń ṣe ṣùgbọ́n náà làwọn tó lọ bí iṣẹ́ méjì ni ó ti rò pásámúlò ń wá. Subhanallah wa bihamdihi subhanallah. Ẹni kí a tó lọ, Ẹni ọba rí tá a gbá káǹtì síbẹ̀ wọn.
Kí á tó lọ. Ẹni bá rí tá a gbá káǹtì síbẹ̀ wọn.
Àwọn àrànṣe mọ́sálásí ni.
Àwọn àrànṣe mọ́sálásí ni.
Àwọn àrànṣe mọ́sálásí.
Àwọn àrànṣe mọ́sálásí.
Kọ́lọ̀ wọn ràn yín lọ́wọ́ o.
Ọlọ́run ràn yín lọ́wọ́.
Prudent.
Prudent.
Láti Àbújá.
Láti Àbújá.
Ọ̀nàrẹ́bù.
Ọ̀nàrẹ́bù.
Ọlọ́run bá ń ṣe dáadáa fún.
Lọ́ba ṣe dáadáa fún wọn.
Ọlọ́run bá ń ṣe dáadáa fún.
Lọ́ba ṣe dáadáa fún wọn.
Mọ́kànlá àwọn tọ̀hún náà ni.
Àfa àtọ́lá àwọn tọ̀hún náà ni.
Lálẹ́ jẹta.
Lálẹ́ jẹta.
Èyí ní nọ́mbà rẹ̀.
Àfọ́ òní nọ́mbà wọn.
Èmi èé pè.
Wọ́n yí pè wọ́n.
Kèé pè mí.
Kìí sì pè àwọn náà.
Prudent ó ti jẹ́ èèyàn dáadáa láti gbà tá a ti mọ̀ ẹ́ lóko mọ̀lú.
Wọ́n ti jẹ́ ìdáadáa lágbà táwọn afá ti mọ̀ wọ́n lóko màlúù.
Èyí tí mo sáàrí náà ni wípé tá a bá parí wá sí, tá a ní káwọn ọmọ máa kó àwọn ọmọ lọ náà, kán fọkọ̀ kó àwọn ọmọ lọ, káwa náà fi ṣe, yóò fọkọ̀ rẹ̀ gbé mi wálé.
Wọ́n fi ọkọ̀ wọn, wọ́n fi gbé wọn àfáà wálé.
Ọlọ́run tí wàá dá lóhùn níwọ̀n bá tiẹ̀.
Ọ̀nà tí wọ́n dá wọn lónìí wọ́n bá ti wọn.
Ń bẹ l'Ábùjá.
Wọ́n bẹ l'Ábùjá.
Ọwá ní ẹ̀ ń sọ pé káwọn èèyàn máa ṣe ìfitọ́ kan mówó wá.
Ẹ wọ́n ní ẹ̀ sọ pé káwọn èèyàn máa ṣe ìfitọ́ kan mówó wá.
Èwo ni ti yín?
Èwo ni ti yín?
Mo ní èmi máa fi tèmi ẹ̀ fọ́lọ́run ni.
Àwọn máa fi tí wọ́n lẹ̀ fọ́lọ́run.
Ọba nìkan wá fún mi ní ìrẹsì àtẹ̀wà.
Àwọn nìkan wá fún àfáà ìrẹsì àtẹ̀wà.
Àti mílíkì.
Àti mílíkì.
Àti owó.
Àti owó.
Buhaya owó.
Buhaya owó.
Sẹ́yìn pé bàbá sọ ní sí bí abáramóore jẹ ni.
Bí abáramóore jẹ ní tàbá sọ nísìnyí.
Wàláì bí abá wàláì èyí pé Ìmọ̀ kò sọ fún mi.
Kò sì sọ fáwọn náà.
Tọ́ bá rí tèmi náà rówó kan fi kún tí wọ́n ń ṣe, prudent ló fà.
Prudent ló fà á.
Kọ́lọ̀ mẹ́jọ ọlá padà sí.
Ọlọ́mọdé á padà sí.
Èyí ń bá wọn.
Èyí ò bá wọn.
Níbi eléyìí tá ń ṣe.
Níbi eléyìí tá à ń ṣe.
Ẹrú Ọlọ́run kan.
Ẹrú Ọlọ́run kan.
Láti Kútọ́nù.
Láti Kútọ́nù.
Wọ́n ní á èló ni màlúù?
Èló ni màlúù?
Mo ní irú àgbákò màlúù tí wọ́n ń tà sí.
Wọ́n àgbákò màlúù tán tà sí.
Èyí tí mẹ́mẹ́ ní sí.
Èyí tí mẹ́mẹ́.
500,000.
500,000.
Ó tún lé tá bá sí àwọn expenses mọ́.
Ó tún lé tó bá sí àwọn expenses mọ́.
Àwọn màlúù wa tá a ta gan tó ṣe kẹ̀bìtì kẹ̀bìtì tá à ń tó ní 400 kò à irú eléyìí. Mo á ní ìrù pé ó pè wá.
Afáwa ní àwọn òkú yóò pè.
Ah, ó ní ẹ sá gba 1 million.
Ẹgbẹ́ 1 million.
Òun ni ẹ bá rí tẹ́ ẹ wá rú tí mo pápá àríbidé sí lówó torí pé mo gbọ́dọ̀ máa wí èmi èso lè.
Afáwa èso lè.
Alájà wa kan.
Alájà wa kan.
Kọ́lọ̀ bá ń ṣe dáadáa fún wọn.
Kọ́lọ̀ bá ń ṣe dáadáa fún wọn.
Tẹ́ ẹ bá rí tààrà màlúù yẹn.
Tẹ́ bá rí tààrà màlúù yẹn.
Owó wọn bẹ́ẹ̀.
Owó wọn bẹ́ẹ̀.
Wọ́n ní àmàdà kọ̀ wọn 300,000 náà múlẹ̀.
300,000 náà múlẹ̀.
Kọ́lá ń pa àwọn òpin ṣe èmi ò rò pé dandan ni màlúù yìí o. Torí bàtà bá wá ń fi ijọ́ kan ijọ́ méjì jẹ màlúù 500 ṣe ipá àti dóńgbèsè wa. A sì ṣe interview fáwọn caterer nísìn, wọ́n ní tó bá yẹ pé oúnjẹ ni táwọn ṣe ó lé lóúnjẹ 300 èèyàn. Táwọn èsì tí àwọn èèyàn tí mọ̀ páǹsì táwù ní èyí tí gbé sí afẹ́fẹ́ akànṣọ́ lẹ́kọ̀ọ̀kan. Alájà wa Fọláṣadé.
Alájà Fọláṣadé.
Ká tó bẹ̀rẹ̀ náà jò ní.
Ká tó bẹ̀rẹ̀ jò ní.
Lára tó fi rọrùn náà nù.
Lára tó fi rọrùn náà nù.
Almost 100 and kìíní kan thousand.
100 and kìíní kan thousand.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Ọlọ́mọdé ara padà sí ibú.
Ọlọ́mọdé ara padà sí ibú.
Ọlọ́mọdé ara padà sí ìgbà.
Ọlọ́mọdé ara padà sí ìgbà.
Àmọ́ eléyìí mọ́sáàsì.
Mọ́sálásí.
Tá ń sọ gbogbo tá ń sọ mẹ́.
Tá ń sọ gbogbo tá ń sọ mẹ́.
Ẹni tó bá ní tí ó fún wa.
Ẹni tó bá ní tí ó fún wa.
Bí à ń kórin wa.
Bí à ń kórin wa.
Bí à ń kó símẹ́ǹtì wa.
À ń kó símẹ́ǹtì wa.
Bí à ń kó blọ́ọ̀kù wa.
À ń kó blọ́ọ̀kù wa.
Àwọn séńjì tí a rí níbi mòlúdì.
Àwọn séńjì tá a rí níbi mòlúdì.
Àwọn elétò ti ṣiṣẹ́ lérí ẹ̀.
Àwọn elétò ti ṣiṣẹ́ lérí ẹ̀.
Nígbà táwọn ò bá fi parí nísìn.
Bàtàwé bẹ́ẹ̀ parí sí.
Wọ́n kó àwọn nǹkan tó bá bẹ́lẹ̀.
Wọ́n kó àwọn nǹkan tí bá bẹ́lẹ̀ wá.
Gbogbo àwọn tí wọ́n máa dá sí ẹ̀rí sí rí igbó.
Gbogbo àwọn tó máa dá sí ẹ̀rí sí rí igbó.
Ní agbára Ọlọ́run.
Ní agbára Ọlọ́run.
Aago 6:30 la fẹ́ máa parí.
Aago 6:30 la máa parí.
Àmọ́ tí ń jẹ́ káwọn máa dílé díẹ̀ díẹ̀.
Tó jẹ́ ká máa dílé rẹ̀ díẹ̀ díẹ̀.
Àní fẹ́ ká ẹsẹ̀ parí tán kí kálukú tún máa lọ ká máa bọ́ síbi tá a ti máa sàlù àlá tá a sì máa kírun tá a sì máa jẹun. Ibi oúnjẹ olè mìíràn ti ń jẹ.
Yóò jẹun náà làáfáà ti ń jẹ.
Má jẹ́ ó gbé ọmọ ara wípé wọ́n ń lo star yìí ni.
Ń lo star yìí.
Sẹ́mi mo lówó ni. Èmi kí mo lówó. Èmi náà sẹ́yìn tó ń bẹ àwọn ẹgbẹ́ dákun ẹ mú wá kábi sóúnjẹ fáwọn èèyàn. Kò ní ẹgbẹ́ tí bá ń lo star àwọn èèyàn kò ní soríire. Eléyìí tí wíyùn náà ní sí star wo ló ní ní sí tí wọ́n lò gbẹ̀lọ́gbọ́ wà sí.
Gbẹ̀lọ́gbọ́ wà sí.
Ọlọ́run ṣe dáadáa fún yín o.
Ọlọ́run ṣe dáadáa fún yín.
Àwọn tá a jókòó.
Àwọn tá a jókòó.
Pé báwọn brothers wa tán wọlé.
Pé báwọn brothers wa tán wọlé.
Àwọn ìyá wa tí wọ́n ń bẹ lẹ́yìn.
Gbogbo àwọn ìyá wa tí wọ́n ń bẹ lẹ́yìn.
Àwọn bàbá wa.
Àwọn bàbá wa.
Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Gbogbo jàmọ́ ẹlẹ́hàá.
Gbogbo jàmọ́.
Ẹlẹ́hàá Ìwó.
Ẹlẹ́hàá Ìwó.
Ọlọ́run ṣe dáadáa fún Yóò wọlé àwọn àfa olùkọ́ àgbà.
Ọlọ́run ṣe dáadáa fún yín. Yóò wọlé àwọn àfa olùkọ́ àgbà.
Ọlọ́run jò ṣe ríire.
Ọlọ́run jẹ́ ṣe ríire.
Gbogbo ara sára tún ti bẹ́ẹ̀.
Gbogbo ara sára tún ti bẹ́ẹ̀.
Ẹ̀yin ọmọ kéwo obìnrin tẹ́ ẹ̀ kéwú lónìí.
Ẹ̀yin ọmọ kéwú obìnrin tẹ́ ẹ̀ kéwú lónìí.
Ọwọ́ mi ó tẹ̀ yín lọ́la.
Ọwọ́ àfọ́ tẹ̀ yín lọ́la.
Bẹ́ẹ̀ ti tò síwájú.
Bẹ́ẹ̀ ti tò síwájú.
Ẹ sáá mi kí n gbọ́. Ọwọ́ mi ó tẹ̀ yín lọ́la o.
Ọwọ́ àfọ́ tẹ̀ yín lọ́la.
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.